Koiki Media bring the world closer to your doorstep. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Ní ọjọ́ kẹjọ nínú oṣù kọkànlá ọdún year 2024. A wá sí oko ilé ọ̀rọ̀ láti wá ká ìwọ̀nba ata tí a rí ká nínú oko wa. Ẹ ti rí nsìn. Ẹ̀yin gbàbọ̀dè gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá náà àti gbọ́ ìtútì ẹ̀ta mọ́jú lóru èní mọ́jú àti gbọ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé ibi tí ẹ bá wa dé. Ẹ ṣé o, ẹ̀yin ọba. Ibi tí ẹ bá wa dé, ẹ ṣé o. Ẹ ní ẹ̀yin tẹ máa ń sọ wípé Yíbò ni alábọ̀dé, Yíbò ni alábọ̀dé. Ṣé ó ti wá jájó yín lójú ǹsìn pé àwa gangan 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 la lábọ̀dé? Àwa gangan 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 ni betrayer. Ṣé ti rí báyìí? Ẹ rójú ayé, ẹ rí ibi tá bá ara wa dé. Yorùbá lọ tiwọ́ sí another 50 years amalgamation pẹ̀lú bí Fúlàní ṣe ń pa kúkúrú, tó ń pa gúngùn, tó ń pa ọba, tó ń pa ìjòyè. Ẹlẹ́ẹ̀tú lọ sáyẹn pé kẹ́tùjọ gbé papọ̀. Ẹ́ mo ò gbọ́ rí. Ọmọ yín á jẹ́ ń bẹ̀, ìyàwó yín á jẹ́ ń bẹ̀, ẹ̀yin gangan fúnra ara yín ẹ̀ jẹ́ wòtòwòtò. Ẹ̀ jẹ́ lọ́wọ́ Fúlàní. Ire o. A kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Koiki Media bring the world closer to your doorstep.